أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀, wọ́n pòwe, wọ́n ní a kì í tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká o. Àmọ́ èmi mo fẹ́ gbẹ́nu àwọn bàbá wa sọ̀hún, mo fẹ́ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án, mo fẹ́ tójú ẹ̀ ká o. Kẹ̀dẹ̀ sí ohun tí ó ṣẹlẹ̀ o, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, ẹ̀yin ọmọ Kùrẹ́ṣì ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ ti wọ́ gà o, ẹ ti ṣẹ̀sín, ẹ ti rúgbé oyin, ẹ ti rí ohun tó jù yín lọ, ẹ ti rí ohun tó jù yín jù o. Ẹ lè bọ́ nínú èyí tájọ rawọ́ lé, èyí tájọ kẹsẹ̀ bọ̀, ẹ lè bọ́ ń bẹ́ o. Ẹ ti tẹ́ ẹ̀ẹ́dùn bẹ̀, ẹ ti ṣìrìn, ẹ ti ṣíléwọ̀, ẹ ti ṣíléyà o. Tewúrẹ́ bá ṣíléwọ̀, kí là á ṣe fún ajá lọ́rẹ́ ni àkó àtòrìbò, ẹ àkó àtòrìbò. A máa padà já gbogbo yín sí òwò gbẹ̀yìn lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin àáfàá burúkú yìí, a máa já gbogbo yín sí òwò gbẹ̀yìn níbikíbi tá a bá ti pàdé yín, níbikíbi tí ọwọ́ wa bá ti bà yín. Ẹ gbogbo woro sí woro, gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀, gbogbo ẹsẹ̀ kùkù ẹsẹ̀ kùkù, gbogbo ẹsẹ̀ kùkù, gbogbo ìgboro tá a bá ti bá ẹ̀yin àáfàá pàdé o, a máa padà máa já yín sí òwò ní. Nítorí pé kí ni? Ogun lẹ gbé wá sórí ilẹ̀ káàárọ̀ òjíire, ìtàjẹ̀sílẹ̀ lẹ gbé wá sórí ilẹ̀ káàárọ̀ òjíire, ìpànìyàn, ìdálérú, ìdọ̀nàrú, ìdàlúrú, ìbàlújẹ́ òun lẹ gbé wá sórí ilẹ̀ káàárọ̀ òjíire. Tẹ pè fún wa lẹ́sìn ìmàle, ìwé tẹ pè fún wa ní Kùránì o, ìwé ìtàjẹ̀sílẹ̀ ní. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fura adìyẹ. Gbogbo tẹ́ ń bò látọdún yìí ó ti tú síta, àti rídìí yín yẹn, àti rídìí yín, àti rídìí yín. A máa padà máa fi òkò fọ́ gbogbo ẹ̀yin àáfà olórí burúkú yìí, a máa padà máa fi òkò fọ́ yín lórí dànù gbẹ̀yìn ní òṣùká òfò tẹ máa ń wé sórí yẹn, tẹ máa ń rò sórí yẹn, òun la padà máa fi fún ẹ̀yin olórí burúkú yìí, la fi máa fún yín lọ́rùn pa ẹ̀yin wèrè. Ìmúra àwọn ọkùnrin sílẹ̀ wá mú lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Ọkùnrin ọmọ káàárọ̀ òjíire kì í róṣù ká o. Ẹni tó bá ru ẹrù ní róṣù ká. Ẹ̀yin àáfà ẹ wá ń róṣù ká káàkiri láì rẹ́rù o. Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Gbogbo dùgbẹ̀dùgbẹ̀ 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 tó ń mì lókè lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ìgbà kan là ń bẹ̀rù wípé kó má já, kó má já, àmọ́ nísẹ̀yìn àwa gangan la fẹ́ fọwọ́ ara wa já dùgbẹ̀dùgbẹ̀ yẹn. A fẹ́ fọwọ́ ara wa já fúnra ara wa kí àkókò fọgbà yàngàn, ká fojú gbogbo ẹ̀ papọ̀, ká wá tún ṣà. Àìmọye díẹ̀ mi ni mo máa ń gbà gbogbo ẹ̀bẹ̀ burúkú tẹ̀ ń bẹ̀ yẹn wípé kí ni ẹ má jẹ́ ká jà mọ́ o, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ́ o, àti mùsùlùmí àtẹlẹ́bọ. Mi ìpè ra mi fún yín lẹ́lẹ́bọ o, mi ì sọ fún yín pé mò ń ṣẹbọ o, mi ì sọ fún yín pé mò ń ṣẹbọ, torí gbogbo ẹni tó bá ti ń tó àṣírí ẹ̀sìn máa lé lókun àyà yín tó bá ti ṣe Christian, ẹlẹ́bọ ni. Ó ní ẹ̀sìn kan tó ń pèpè sí ẹ, ṣèbí oríṣà ní nǹkan tẹ́ ń pèpè sí, nǹkan tẹ́ ń pèpè sí yẹn, kí ẹ̀sìn náà ni. Mi ò sọ fún yín pé mo jẹ́ lẹ́bọ, mo kò nú ẹ̀sìn màlẹ́ ni mo dẹ̀ dá dúró, mo borí mi dúró, mo bẹ́lẹ̀ dá mi dúró láti ìgbà yẹn ni mi ì níṣòro. Gbogbo ìgbà tí mò ń ṣe wàmọ́wàmọ́ pẹ̀lú àlá, tí mò ń ṣe wàmọ́wàmọ́ pẹ̀lú ẹ̀sìn àwọn ọmọ Kùrẹ́ṣì, mo máa ń níṣòro ṣá, máa ń ní problem. Àtìgbà tí mo ti ju ẹrù lẹ́fẹ̀ẹ́ lẹ́rù, ó gbè funfun lóhun kọ́run mọ́, àtìgbà yẹn ni mo ti nísinmi.
Gbogbo àrọwà tẹ́ ń pa fún wa wípé ẹ má jẹ́ ká jà mọ́ o, ẹ jẹ́ ká parí ìjà tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀sìn kò fàjà rárá o. Allah sọ pé kóníkàlùkù máa ṣe ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kò díra wọn lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ burúkú tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ burúkú létí tiwa, ó ń ta mí létí ni. Àwọn ọmọ káàárọ̀ òjíire tòótọ́, àwọn ọ̀rọ̀ burúkú yẹn ó ń ta wá létí ni. Àwọn ò bá yín jà, so ìjà wọn la fẹ́ parí? Àníkẹ́lẹ́sìn máa ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin máa ṣẹ̀sìn yín lọ, àwọn oníkẹ́ má ṣe. Àmọ́ gbogbo ohun tó wà nínú ẹ̀sìn yìí tẹ̀ ń bù yẹn là á tú síta fáwọn èèyàn, torí pé ẹ̀jẹ̀ kọ́mọ̀ lọ fi ń ṣẹ̀sìn yẹn. Tí gbogbo àṣírí tó wà nínú ẹ̀sìn yẹn tá bá tú síta fáwọn èèyàn, a máa wọ ẹni tó máa kù sínú ẹ̀sìn. A ò gbọ́ nǹkan kan mọ́, Àṣàkẹ́ ni wá, wọ́n ti gé tí wa lọ. Nǹkan táwa fẹ́ ni wípé kí ni, ẹ kúrò lórí ilẹ̀ wa, orí ilẹ̀ káàrọ̀ jìrì. Ẹ̀yin mùsùlùmí, ẹ kúrò, tá a fẹ́ nìyẹn. Àgàgà ẹ̀yin àáfàá olórí burúkú, ẹ filẹ̀ wa lẹ̀ fún wa. Fúlàní ní gbogbo yín, àfẹ́ yín mọ́ lórí ilẹ̀ wa. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n ti darapọ̀ mọ́ wa. Àwọn ní gbogbo àwọn àáfàá tẹ̀ ń wò yẹn, Fúlàní ní dédé wọn. Ẹ máa lọ orí ilẹ̀ Kùrẹ́ṣì o. Ẹ̀yin àáfàá ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin mùsùlùmí tí ilẹ̀ káàárọ̀ òjíire bá ní yín lára, ẹ kúrò lórí ilẹ̀ wa. Tá a fẹ́ nìyẹn. Ilẹ̀ ẹlẹ́bọ ni ẹ filẹ̀ fún wa. Ẹ máa lọ ilẹ̀ tí ò lẹ́bọ. Ẹ dè gbàdàgbọ̀n yín, kẹ̀kẹ́ ròyìn, kẹ kó sórí kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ gba ilẹ̀ Kùrẹ́ṣì lọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́ngò nílẹ̀ Kùrẹ́ṣì o. Ìran tèmi ògùn kẹ́tẹ́kẹ́tẹ́ rí. Tilẹ̀ Kùrẹ́ṣì tó bá wá jìnnà lójú tiyín o, ẹ kẹ́rù yín, ẹ máa lọ Sudan o. Ṣèbí àwọn baba ńlá yín wọ́n fẹsẹ̀ rìn lọ sí Mẹ́kà láyé ìgbà kan. So ẹni tó fẹsẹ̀ rìn lọ Mẹ́kà, táwọn àrọ́mọdọ́mọ ẹ̀ bá fẹsẹ̀ rìn lọ Sudan, Sudan súnmọ́ Mẹ́kà. Àwọn kan náà kú ti sọnù yín pé Sudan Yorùbá ti wá. Ẹ máa lọ Sudan, ẹ kúrò lórí ilẹ̀ wa. Wọ́n ti ń lo ṣẹ̀ríà Sudan, ẹ máa lọ Sudan. Ẹ̀yin mùsùlùmí orí ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ di gbàdàgbọ̀n kẹ́kẹ́ ròyìn o, kẹfẹsẹ̀ rìn lọ Sudan o. Sudan ó súnmọ́ Mẹ́kà o. Ara ilé wájà nìyẹn. Tí Sudan yẹn tó bá ti wá jìnnà jù lójú tí ẹ tún di gbàdàgbọ̀n yín, kẹ́ gba ilẹ̀ Haúsá lọ, ibi tí wọ́n ti ń lo ṣẹ̀ríà dáadáa. Ẹ lè rí ìgbésí ayé tí àlá program fún yín, ẹ lè rí lò dáadáa nílẹ̀ Haúsá yẹn tí Sudan bá jìnnà jù. Ó máa ń dùn yàn gan kí a tó wòye sí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ àwa ọmọ káàárọ̀ òjíire, ká tó wá gbé ọpọlọ kalẹ̀ láti sọ̀rọ̀ o, kí a tó máa kétò bí oníkóró pọ̀nkan nínú fídíò. Lẹ́yìn eléyìí, àtúwá edit fídíò, ayọ̀ gbogbo àwọn kọ̀ǹdánù rẹ̀ sí kúrò, àtún post fídíò. Gbogbo eléyìí, àtúwá jíjẹ àti mímu lọ fáwọn ẹbí wa. Iṣẹ́ ńlá ni fún wa. Ní kété tí ẹ bá ti pàdé àwọn fídíò wa, ẹ bá ti bá pàdé, ojúṣe tiyín ni kí ẹ máa like, kí ẹ máa share, kó lè rìn dáadáa, kó lè dọ́dọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire tá à ń target. Kò sí tó kàn mí pẹ̀lú òyìnbó, kò sí tó kàn mí pẹ̀lú Ìgbò, kò sí tó kàn mí pẹ̀lú Haúsá. Ọmọ káàárọ̀ òjíire làwa fẹ́ gbàlà. Ẹ bá ti pàdé fídíò wa, ẹ máa like, ẹ máa share, kò ná yín ní nǹkan kan. Èmi mọ̀ bóyá inú máa ń bí àwọn kan nínú wa ni kí wọ́n like ogun ni, kí wọ́n share fídíò ogun ni. Ṣé ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ní tó fẹ́ máa kún wọn lẹ́yìn láti gbalẹ̀ káàárọ̀ òjíire ni? Ojúṣe ẹni tó bá ti pàdé fídíò, kò like, kò share. Division of labour nìyẹn. Ẹ̀yin àfa ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ́ ọ̀lẹ àfàjò, ẹ̀yin ọ̀lẹ alápá tí ń rìn, ọmọ ìrankíran, ẹ̀yin ọmọ aláìníran, ẹ̀yin ọmọ àtòkò abalẹ̀ jẹ́, àwọn ọ̀lẹ alápá tí ń rìn, àwọn aríṣẹ́ má ṣe, àwọn ọ̀lẹ àfàjò, àwọn mùsùlùmí, àwọn àáfàá o. Àfi òbò dídó nìkan ni wọ́n gbá kẹ̀kẹ́ mọ́ o. Ìyẹn àwọn àáfàá o, òbò dídó nìkan ni wọ́n yàn láàyò níṣẹ̀ṣe. Àwọn ni ọkọ sugar mummy, àwọn náà máa ń dó àwọn ìyàwó níyàwó káàkiri láti lè gbowó lọ́wọ́ wọn. Àwọn olórí burúkú ẹ̀dá, aṣọ máa padà máa pa yín ni níbi kí tọ́wọ́ bá ti báyìí, àmọ́ máa pa yín. Àwọn olórí burúkú èèyàn, bí kí wọ́n máa ta oògùn alékó, oògùn àfàtọ̀, oògùn àdódùn o, oògùn kí òbògó máa yọ balabala, kí òbò obìnrin máa wẹ́ẹ̀tì dáadáa, nǹkan bíi dídó dídó ṣá. Ìdí ẹ̀rẹ́ tí máa bá àwọn àáfàá olórí burúkú yẹn. Kò dẹ̀ sẹ́ni méjì tí wọ́n fi dídó jọ tó ju àlá fúnra rẹ̀ lọ. Àlá gangan ló sọ fáwọn mùsùlùmí wípé kí ni òbò dídó lóore fún wọn ju kí wọ́n máa ṣiṣẹ́ lọ, àti pé gbogbo mùsùlùmí ayé tẹ̀ ń wò yẹn, kí wọ́n máa pààyàn sójú ọ̀nà àlá o, kí wọ́n máa jagun sójú ọ̀nà àlá o, kán gba gbogbo ilẹ̀ fún àlá o lórí ilẹ̀ alàyè, kí gbogbo ayé wá jẹ́ mùsùlùmí. Tó bá wá dọ̀run, olórí reward tó máa wá lọ́dọ̀ òun, tó bá ti dọ̀run, tó bá ti wá kú tán o, nígbà tí wọ́n bá ba ayé jẹ́, tí wọ́n bọ̀nà jẹ́, tí wọ́n ba gbogbo nǹkan jẹ́, ìmàdò ìbáṣe bí ẹlẹ́dàá bàlújẹ́ o. Àwọn mùsùlùmí ti di ìmàdò, wọ́n ti ń bàlújẹ́ o. Nígbà tí wọ́n bá wá dé ọ̀dọ̀ òun àlá lọ́run, reward tí wọ́n máa wá fún àwọn mùsùlùmí tó bá ayé jẹ́ ní 72 virgins each, ọkùnrin kan 72 virgins, ọkùnrin kan 72 virgins. Àwọn mùsùlùmí ti yá wèrè o. Gbogbo àwọn ẹlẹ́sìn ìmàle, alárùn ọpọlọ ní gbogbo wọn. Àwọn tí wọ́n lè gbàgbọ́ wípé kí ni òkú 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 tó ti kú tí body ẹ ti jẹrà wípé soul ẹ̀ ó lọ dóbò lọ́run. Ẹ̀yin náà kàn wò ẹ jọ, ṣé kò yẹ kẹ́ ti mọ̀ wípé kí ni ẹ̀sìn àwọn wèrè, ẹ̀sìn àwọn dìgbòlugi, ẹ̀sìn àwọn alárùn ọpọlọ lẹ̀sìn ìmàle ní pápápá. Sọ̀yí Muslim 44b, kí ló sọ? Anas bọ́nà Malik ló gba àdìsí yìí wá o. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min waladihi wa waladihi wa nasi ajma'in. Anas ọmọ Malik sọ wípé òun gbọ́ lẹ́nu òjíṣẹ́ ńlá Muhammadu tó sọ wípé kí ni kò sí ẹni tó jẹ́ mùsùlùmí òdodo àyàfi kó nífẹ̀ẹ́ òun Muhammadu ju àwọn ọmọ tó bí lọ. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí òdodo, dandan ni kó nífẹ̀ẹ́ Muhammadu ju bàbá tó bí ẹ lọ́mọ. Tó bá jẹ́ mùsùlùmí òdodo, àyàfi kó nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá Muhammadu ju ìyá tó bí ẹ lọ́mọ lọ. Kò sí bó ṣe fẹ́ jẹ́ mùsùlùmí òdodo àyàfi kó nífẹ̀ẹ́ ànábì Muhammadu ju ara ẹ lọ. Kó wá nífẹ̀ẹ́ Muhammadu ju gbogbo ayé lọ. Muhammadu ló gbọ́dọ̀ jẹ́ ní àkọ́kọ́. Anas bọ́nà Malik ló gbàdé sí wa. Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ̀yin náà wo nǹkan tó wà nínú ẹ̀sìn ìmàle. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí òdodo, àwọn ọmọ tó o bí, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn tó bó ṣe nífẹ̀ẹ́ Muhammadu o. Bàbá tó bí ẹ lọ́mọ, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bó ṣe nífẹ̀ẹ́ Muhammadu. Ìyá tó bí ẹ lọ́mọ, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn tó bó ṣe nífẹ̀ẹ́ Muhammadu. Ìfẹ́ Muhammadu ló gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́ ló kan àyà ẹ. O gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Muhammadu ju ara tiẹ̀ lọ. Ṣáàdìsí yóò ti túlù? Ṣé àdìsí yóò ti bẹbí jẹ́? Ṣé àdìsí yóò ti bára jẹ́? Kò sí wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀ lélẹ́yìn náà. Islam ti gbọmọ lọ́wọ́ ẹ̀ náà. Ẹ̀sìn Islam ti gbàyàwó lọ́wọ́ ẹ̀, ó ti gbọkọ lọ́wọ́ ẹ̀, ó gba ara ẹ̀ gan lọ́wọ́ ẹ̀, ó ti gbà ẹ́ lọ́wọ́ ẹbí ẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ òun ju ẹbí ẹ̀ tó ń fojú ara ẹ̀ wò, tẹjọ́ ń ríra yín, tẹjọ́ ń ṣèrànlọ́wọ́ fúnra yín, tẹjọ́ nífẹ̀ẹ́ ara yín, tẹjọ́ ń dàjọ́ àjọṣepọ̀. Muhammadu tí wò mọ̀ rí ọmọkùnrin sí kó a máa sọ, kó máa gbé kí mi ìtẹ̀mọ́ mi fẹ́ ṣàlàyé ẹ̀. Ìdí nìyẹn tẹ́fí máa gbọ́ lẹ́nu àwọn mùsùlùmí òdodo wípé kí ni ànábì Muhammadu ó dájú àtìyá àti bàbá tòun lọ. Ṣe rí i pé olórí burúkú ló ń ṣe ẹ̀sìn ìmàle? Ẹ̀sìn àwọn alárùn ọpọlọ lẹ̀sìn ìsìláàmù o. Ẹ̀ẹ́gbẹ̀rin àbẹ́ ẹ̀gbẹ̀rin, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká sáré kọrin fúnra wa. Orí má ṣe mí gẹ́gẹ́ bí ẹyẹ, ẹyẹ ò máa lẹ́san tí ó sọ fún ìyá rẹ̀ kó dàgbà kó fò lọ. Ṣóun lẹ̀san ẹyẹ? Orí má ṣe mí gẹ́gẹ́ bí ẹyẹ, ẹyẹ ò máa lẹ́san tí ó sọ fún ìyá rẹ̀ kó dàgbà kó fò lọ. Ṣóun lẹ̀san ẹyẹ? Ọmọ ẹyẹ ní gbogbo àwọn mùsùlùmí tẹ̀ ń wò yẹn. Àwọn ẹlẹ́sìn ìmàle, ọmọ ẹyẹ ní gbogbo wọn, ọmọ ẹyẹ ni wọ́n o. Àwọn ọmọ òfò, ọmọ àdánù, àkókò òbí ó sọ̀ṣẹ́ rádaràda o. Àwọn ọmọ pàpà ńlá gí olórí burúkú nínú àwọn ọmọ, àwọn ọmọ àbí pabẹ́, àwọn ọmọ tí ò mú òbí sunkún lọ́jọ́ alẹ́ ní gbogbo àwọn ọmọ ẹlẹ́sìn ìmàle. Ẹ̀sìn ìmàle, ogun ni wọ́n fi máa jà wá lógun ni. Ẹ̀sìn tí wọ́n fi ń pín ìlú sí méjì, pín ìlú sí mẹ́ta lẹ̀sìn ìmàle. Ẹ̀sìn ìtàjẹ̀sílẹ̀ ni. Ẹ̀sìn tó máa mú ìyá, ẹ̀sìn tó máa mú bàbá sunkún lórí ọmọ tiẹ̀ lọ́jọ́ alẹ́, òun lẹ̀sìn ìmàle. Àwọn ọ̀dájú ni wọ́n ń ṣe ẹ̀sìn yẹn. Ìyẹn ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, etí yín mélòó? Ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ọmọ akínlá wa, a ò gbọ́dọ̀ ṣojú òrìṣà ó ń ṣọmọ olókùú. Bẹ́ẹ̀ ni a ò ní sìn pẹ̀lú ìyá ẹ̀ o. Ẹ̀sìn ìmàle, wọ́n á fi ba tiwa jẹ́ ni. Fún àrídájú pápá, kí ni Quran 58 verse 22 sọ? Ó ní látẹ̀jìdù qawman yu'minuna billahi wal yawmil akhiri yuwadduna man hada Allahu wa rasulahu walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihimul imana wa ayyadahum biruhin minhu wa yudkhiluhum jannatin tajri min tahtihal anharu khalidina fiha radiyallahu anhum wa radu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. Allah ó sọ fún Muhammadu wípé kí ni Muhammadu máa sọ fún àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ọmọ Kùrẹ́ṣì tó ń kó káàkiri yẹn, àwọn jàǹdùkú tó ń kó kiri orí ilẹ̀ yẹn, àwọn ọ̀dájú abiyamọ, àwọn apààyàn ọmọ tó ń kó káàkiri nílẹ̀ káàárọ̀ ojíire, máa jíṣẹ́ fún wọn wípé kí ni mùsùlùmí òdodo kò ní máa ṣe wàmọ́wàmọ́, kò ní máa ṣe tìkẹ́tìkẹ́ mọ́ ẹni tí ò ní gbàgbọ́ nínú Allah o, tí ò ní gbàgbọ́ ní ìjọ́ gbèdàlẹ̀ kíyámọ́ o, kò ní ṣe wàmọ́wàmọ́ pẹ̀lú wọn.
Àníṣe èèwọ̀ ni fún mùsùlùmí òdodo láti máa ṣe lẹ̀mọ́lẹ̀mọ́ mọ́ èèyàn tí ò nígbàgbọ́ nínú àlá o. Muhammadu kò fẹ́ gbọ́ sétí o. Ọjọ́ gbẹdàlẹ̀ kíámọ̀ kò tiẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ o. Kùránì, àdìsí Sáúdí, kò sí ohun tó kàn. Ohun tó kàn ó ń tiẹ̀ ní ìjọmọ ènìyàn o. Allah sọ pé ìyẹn ò tẹ́ òun lọ́rùn o, wípé kí ni ẹnikẹ́ni tí ò bá ti nígbàgbọ́ nínú àlá, ọjọ́ kẹyìn, tó nígbàgbọ́ Muhammadu o, kò bá jẹ́ bàbá tó bí ẹ lọ́mọ ni, kò bá jẹ́ ìyá tó bí ẹ lọ́mọ ni, kò bá jẹ́ àwọn ọmọ tó bí ni, kò bá jẹ́ ẹ̀gbọ́n ẹni, kò bá jẹ́ àbúrò ẹni, kò sí bóyá fẹ́ jẹ́ ẹ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá ti gbọ́lá fún àìgbàgbọ́ lórí ìgbàgbọ́ nínú ohun àlá o, má bá wọn ṣe, nítorí pé ọ̀tá ohun àlá tó ga jùlọ nìyẹn. Tí ò bá ti wá bá wọn ṣe, tó bá lè kọ̀ ìyá ẹ̀ sílẹ̀, kọ̀ bàbá ẹ̀ sílẹ̀, kọ̀ àwọn ọmọ ẹ̀ sílẹ̀, kọ̀ ẹ̀gbọ́n ẹ̀ sílẹ̀, kọ̀ àbúrò ẹ̀ sílẹ̀, kọ̀ ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀, nítorí pé wọ́n gbọ́lá fún àìgbàgbọ́ lórí ìgbàgbọ́. Allah sọ pé òun ti mú àwọn onígbàgbọ́ òdodo lọ́kàn láti dúró ṣinṣin. Ẹ kò ní síbẹ̀rù fún wọn, òun ti kó sí wọn nú, wọ́n máa lọ́kàn àkí ṣákín. Ṣe mọ̀ pé ẹni tó kọ̀ ìyá ẹ̀ sílẹ̀, kọ̀ bàbá ẹ̀ sílẹ̀, kọ̀ àwọn ọmọ ẹ̀ sílẹ̀ torí pé wọ́n ń ṣe mùsùlùmí, ó máa feel ẹ̀ bákan. Ẹ mọ̀, blood is thicker than water. So a ti mọ̀ á ètò ṣe yẹn kò ní tẹ́ lọ́rùn, but Allah sọ pé òun ti mú mùsùlùmí lọ́kàn dúró ṣinṣin, òun ti kó sí wọn nú, kó má bẹ̀rù. Tó bá wá dijọ́ gbẹ̀ndàlì kíámọ̀, òun máa wá san ẹ̀san oore fún wọn wípé kí ni àwọn kọ ẹbí wọn sílẹ̀, wọ́n kọ ara wọn sílẹ̀, wọ́n kọ ojúlùmọ̀ wọn sílẹ̀, wọ́n kọ àwọn ẹ̀jẹ̀ wọn sílẹ̀, nítorí pé wọ́n gbọ́lá fún ìgbàgbọ́ lórí ìgbàgbọ́ òdodo tó jẹ́ sí ìmàle. Àwọn èèyàn ṣe mùsùlùmí, òun wá jẹ́ mùsùlùmí, òun wá kọ̀ wọn sílẹ̀, wá sacrifice. Allah sọ pé òun máa wá san ẹ̀san oore fún mùsùlùmí bẹ́ẹ̀ yẹn ń jọ gbẹ̀dàlì kíámọ̀ o. Ó máa wá wọnú ọgbà àdẹ̀ra níbi tí odò ti ń ṣàn, á wá wà ńbẹ̀ títí gbére. Wípé kí ni àwọn ilé gangan ni Allah yọ́nú sí, wọ́n dẹ̀ máa gbádùn gbogbo nǹkan gbélé ayé ṣe lọ́dọ̀ Allah lọ́run. Ẹ jọ, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ sọ̀rọ̀ lélẹ̀. Ṣe ń pé ọ̀rọ̀ yìí máa túlé ni, ó máa túlé ni. Nígbà tí n bá bàbá mi jà torí kò ṣe mùsùlùmí, tí mo bá yà mi jà, kò ṣe mùsùlùmí dáadáa, àwọn ọmọ tí mo bí wọn ṣe mùsùlùmí dáadáa, mo wá kórìíra wọn, mo bá wọn jà, mo lé wọn dànù, àwọn ọmọ ìyá mi àjọṣe ṣe pé èèyàn máa dá wà ní ẹ òyìn àwọn dàbí wèrè nínú ilé ayé. Ìyẹn là láàfẹ́ kò ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin ọmọ káàró òjíire, ẹ bá ti ń bá fọ́nrán yìí pàdé o, ẹ máa like, kẹ́ máa share kí fídíò yẹn kó lè wọ àwọn ibi tó yẹ kó wọ̀, gba ọkọ̀ rọ̀, àwọn ẹsẹ̀ kùkù tó yẹ kó dé, ó lè débẹ̀. Ẹ máa like, ẹ máa share, ó lè rìn fà. Ilẹ̀ bàbá wa, ó di dandan kó gba òmìnira lọ́wọ́ àwọn ẹlẹ́sìn ìmàle náà ti gbé wa ní pápá mọ́ra. Ẹ̀sìn ìmàle ni kò jẹ́ kí àwọn ìyàwó kí wọ́n gbọ́rọ̀ sáwọn ọkọ wọn mọ́ lẹ́nu, tó jẹ́ wípé kí ni àwọn àáfàá dẹ̀ ni wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu lóde òní o. Àwọn àáfàá dẹ̀ ni àwọn ìyàwó oníyàwó ni wọ́n ń gbé ọyàn sí lẹ́nu, tí wọ́n tún ń gbé àwọn òbò wọn pàǹpà yẹn tí wọ́n tún ń gbé sí lẹ́nu. Àwọn àáfàá ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jẹ́ mùsùlùmí ni kò mọ nǹkan tó wà nínú àdíìsì o, àbí tó máa mọ nǹkan tó wà nínú kùránì o. Wọ́n kàn ń jẹ́ mùsùlùmí lásán ni. Àmọ́ tí àáfàá tó ti whisper irú àwọn àdíìsì burúkú burúkú, àwọn kùránì verse burúkú burúkú báyìí tó ti whisper tíyàwó tiẹ̀ létí, tọkọ ò mọ̀, sọ pé ìyàwó ẹ̀ ti yàbàrà, ìwọ ò mọ̀. Àáfàá ti whisper verse tó fi máa bẹ̀rù ná, tó fi máa bẹ̀rù yàrá. Àáfàá ti whisper verse yẹn sí létí. Àwọn verse yẹn kẹ̀dẹ̀ ní ó máa dógún lẹ̀ láàrin ìwà àti ẹnu ilé ní àbó mọ̀. Má gbàgbé, oníṣòwò ní wọ́ọ́kọ́. Bó ṣe ń wẹ ọṣẹ àtúndè, tó ń wẹ ọṣẹ aṣínà, tó ń wẹ ọṣẹ ajáde, bẹ́ẹ̀ òun ló ń ṣe àṣejẹ, tó ń jẹ àṣejẹ oríṣiríṣi, àṣejẹ olólóńgbò, àṣejẹ olókété, àṣejẹ ọlọ́yà, àṣejẹ ọlọ́pọ̀lọ́ gbígbóná, gbogbo ẹ̀ ló ń jẹ. Bó ṣe ń sín gbẹ́rẹ́ ló ń ṣe gbogbo ẹ̀, ló ń gbẹ́bọ lóríta. Gbogbo ẹ̀ níyàwó tiẹ̀ ló ń fojú ara ẹ̀ rí o, gbogbo ẹ̀ ló mọ̀ o. Ìwọ wá ń rò wípé kí ni ìwà tìyàwó ẹ̀ jọ wà on the same page, láì mọ̀ wípé ìyàwó tiẹ̀ ó ti yàbàrà, ó ti ń finú bá ẹ jà, ìyàwó ẹ̀ ti ń dọ̀tá ẹ̀ wò mọ̀, nítorí pé kí ni àáfà ti ń fi verse dárin irú. Nítorí pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ẹbọ ni. Àáfà ti sọ fún ìyàwó tiẹ̀ wípé ẹbọ ni. Èèwọ̀ dẹ̀ ni fún mùsùlùmí òdodo obìnrin kó jókòó ti ọkọ tó jẹ́ lẹ́bọ. Àáfà ti sọ gbogbo ẹ̀ fún ìyàwó ẹ̀, kò yé bó ṣe máa fi marriage yẹn sílẹ̀. Ìwọ mọ̀, ìwọ sì wò pé ìyàwó mi, ìyàwó mi, ìyàwó ẹ̀ ti dọ̀tá ẹ̀ látara pé ó gọ̀. Ìwọ kúrò nínú ẹ̀sìn ìmàle, ìwọ ò yọ ìyàwó ẹ̀ kúrò, ó sì ń jẹ́ kó máa ṣẹ̀sìn ẹ lọ. Gbogbo tó bá gbà ló máa fún ẹ. Gbọ́dọ̀ jọ wọ̀ the same page ni. Kẹlẹ̀ gúnlẹ̀ sébùté ògo. Má ẹ ẹ̀sìn fàjà, ó kàn kú dànù ni. Ẹ bá kú dànù, ìṣòro ayé tiẹ̀ nìyẹn. Ẹ̀sìn wo ni ò fàjà? Ẹ̀sìn òfàjà ni wọ́n bá wa jà lórí ilẹ̀ káàró jì. Ẹ̀sìn òfàjà wo lọ́ka nǹkan tó wà náà mọ̀ mùsùlùmí ni. Mùsùlùmí obìnrin kò gbọdọ̀ fẹ́ tó ń ṣe mùsùlùmí ọkùnrin. Ṣé kò ń ṣèjà nìyẹn? Ìwọ tó bá jẹ́ mùsùlùmí ọkùnrin tó fẹ́ obìnrin mùsùlùmí, tó wá di lọ́la tí wọ́n kò nínú ìsìlámù yẹn tí wọ́n lóò ṣe mọ́, ẹ̀sìn sọ pé kíyàwó yẹn fi ẹ́ lẹ̀ kó káwọn ọmọ lọ. Ṣé kò fàjà nìyẹn?
Ẹ̀sìn tó sọ pé tí bá àtàtẹ̀ ká tó ń sìn pé bàbá ẹni, ìyá ẹni, àwọn ọmọ tó bí ni, àbá àwọn ọmọ ìyá ẹni lọ́ bá gbọ́lá fún àìgbàgbọ́ lórí Islam tí wọ́n gbẹ́ tí wọ́n ṣẹ̀sìn máa le, tí wọ́n lọ ń ṣe nǹkan míì, kó bá wọn jà, kó má bá wọn ṣe, àlá máa reward ẹ lọ́run. Jọ̀ṣẹ́ sì ò fàjà báyìí sí. Ìwà àtìyàwó ẹ gbọ́dọ̀ wùjọ wà ní ṣébi tó bá ti kó nínú ẹ̀sìn yẹn, mú ìyàwó ẹ kúrò. Àníṣe ìwọ ọkọ tó ń jà sí jẹ, tó ń gbẹ̀bọ, tó ń sín gbẹ́rẹ́, gbogbo tó ń ṣe yẹn, ó ti di ọ̀tá ìyàwó tiẹ̀ ló kì í wo kan mọ́ ní ọjọ́ kú ẹ báyìí, ó kù sí dẹ̀dẹ̀ tú ẹ báyìí ló máa kú. Ó jẹ́ tètè wọ́gbọ́n dá sọ̀rọ̀ ara tiẹ̀. Gbogbo ọ̀nà ni kó wá láti yọ ìyàwó tiẹ̀ kò nínú ọ̀fìn, nínú ẹ̀sìn òfò, ẹ̀sìn orí burúkú tó wà yẹn. Àáfà ó ti ń whisper sí ìyàwó ẹ̀ létí ẹ̀. Ṣó dẹ̀ mọ̀ wípé kò sí bí obìnrin ṣe lè sọ pé òun já tó àbó òun mọ̀tò, òun mọ̀tò yàtọ̀ tó sì tó. Nǹkan kínkínní báyìí la fi máa gba pátákó pa ẹ̀, pátákó pa la fi máa gbà kó lójú òbò obìnrin. Ọ̀rọ̀ kékeré báyìí, ìṣe kékeré báyìí, nǹkan fẹ́ gbọ́ la máa sọ fún wọn. Àáfà dẹ̀ máa ń mọ nǹkan táwọn obìnrin fẹ́ gbọ́. Ẹ̀ òun àáfà akọ́dọ̀gbọ́n sọ̀rọ̀ yẹn fún ìyàwó tiẹ̀ ni. Àáfà á gba pátákó pa kúrò lójú òbò ìyàwó tiẹ̀ báyìí, àáfà á gbá okó sí ẹ̀. Ìwọ wà bí tí wọ́n ti ń ṣerú fún family tiẹ̀, àáfà wọn àbí tó ti ń kọ́rọ̀, tó ti ń kó èrè family tiẹ̀. Torí ẹni tó bá ń wọ ìsà òkété, ẹni tó bá ń wojú òbò ìyàwó obìnrin ló kó èrè obìnrin. Àáfà wa ń bá ọ péré tiẹ̀, ìwọ wá ń ṣe bí akúra torí pé ó gọ̀. Ó jìgbìjìgbìjìgbì, ó gbélé o. Ó yẹ kí n máa ṣe iṣẹ́ àáfàá ní enterprise òbò dídó, òun ni iṣẹ́ àáfàá tẹ̀ ń wò yẹn. Màá kàn máa dalé àwọn èèyàn rú lọ nìyẹn, tí màá máa sókè ẹ̀pọ̀n sínú òbò àwọn ìyàwó níyàwó lọ níṣẹ́jú ṣẹ́jú ṣẹ́jú. Very easy láti bọ́ pátá àwọn mùsùlùmí obìnrin. Àwọn mùsùlùmí obìnrin dẹ̀ máa ń láì pátá pupa àti pink. Àáfàá ó ti whisper àdìsí burúkú síyàwó tiẹ̀ létí. Ṣó mọ̀ wípé kí ni àáfàá dẹni ìyàwó tiẹ̀ máa máa gbọ́rọ̀ sílẹ̀ nú bẹ́ẹ̀ yẹn? Ìwọ wá ti di kèfèrí lójú ìyàwó tiẹ̀, o ti wá di ẹni tí kò mọ̀ ọ́n ṣe mọ́ lójú ìyàwó tiẹ̀. Ìyàwó tiẹ̀ ò ní gbọ́rọ̀ sí ẹ lẹ́nu mọ́ o. Gbogbo gbá onímọ̀ gbé o, gbogbo àwo onímọ̀ gbé mọ́ lójú ìyàwó tiẹ̀. Ejò ó ti lọ́wọ́ nú nìyẹn. Àáfàá kan ó ti lọ́wọ́ sọ̀rọ̀ ẹ ní kọ̀rọ̀ ibì kan, ó ti ń whisper àwọn kùránì burúkú, àwọn àdìsí burúkú báyìí, ó ti ń whisper ẹ̀ sétí ìyàwó tiẹ̀ láti lè dàárín yín rú, kí àáfàá wa lè jókòó ti gbàtàgbọ̀n. Ó fẹ́ jẹ gbàtàgbọ̀n, ló fẹ́ máa jẹ ìyàwó ẹ̀ 24/7. So àwa ka àwọn báàsì burúkú yìí síyàwó tiẹ̀ létí, akọ̀kọ̀ jáde kó ń lé tiẹ̀ ni. Àáfàá aráyé máa do dáadáa bí ó bò sàlẹ̀ níyàwó ẹ̀ ní tó ní ìdọ̀, ìdọ̀ tó gùn, ìdọ̀ tó thick. Kò yí sí láti obìnrin tó nídọ̀. Ẹ wò ó, ìdí kó bàjẹ́ kó bàjẹ́ ní Allah àti Muhammadu àtàwọn àáfàá wà ó. Ẹ̀sìn ìbànkanjẹ́ ni, ẹ̀sìn máa lé, ẹ̀sìn fún àwọn abàlújẹ́ ni, àwọn adàlóró ni. Wàá kàn rí pé ìyàwó tiẹ̀ ó kàn ń kanra ni, àbí ìyàwó tiẹ̀ ó kàn ń dì gbọ́nkú gbọ́nkú bákan nínú ilé ni. Wàá ṣe gbogbo nǹkan, ìyàwó tiẹ̀ kò tiẹ̀ ní rí pé ó ṣe nǹkan kan. Àdéṣì burúkú tó máa ń túlé, tó máa ń tùlù, àáfà ó ti whisper yẹn sí ti ìyàwó tiẹ̀. Ìyàwó ẹ kò dẹ̀ mọ nǹkan tó ń ṣe mọ́ o. Gbogbo ìgbà tí ìyàwó tiẹ̀ tó bá ń rí ẹ nínú ilé báyìí, ó máa ń jọ ṣètọ́nì lójú ìyàwó tiẹ̀ ní. Ìwọ ló fura wípé àwùsù bíláì nínú ṣètọ́nì rọ̀jìn tí ìyàwó tiẹ̀ ń pariwo nílé lẹ́jọ́ mẹ́ta, ó rí pé ó ti lékè ń kà, ó rí pé ó mú fura dání ni. Ìwọ gangan ni ṣètọ́nì tí ìyàwó tiẹ̀ tó fẹ́ wá bóyá fẹ́ bọ́ lọ́wọ́ ẹ o. Àáfà ó ti ń kúrú, ó ti ń ga lórí òbò ìyàwó tiẹ̀ ní kọ̀rọ̀ ibì kan. Ẹpọ̀n àáfà ó ti ń tutù mọ́nú òbò ìyàwó tiẹ̀ ń kọ̀rọ̀ ibì kan. Ìwọ wà lẹ́nu iṣẹ́ fọ́gá tó ti ń kúrú, tó ti ń ga, tó ti ń pọ́n táyà tírélà o. Àáfà wà lórí òbò ìyàwó tiẹ̀ nínú ilé tó ń kúrú, tó ń ga, tí ìyàwó tiẹ̀ tó ń fèdè fọ̀, tó ń gbé ẹpọ̀n àáfà sẹ́nu, tó ń lá kórópọ̀n àáfà méjèèjì. Ẹ̀ ṣé o mọ̀ wípé ó fi agídí dómi kò sí nínú ọ̀rọ̀ obìnrin tó yẹ pé ó kọ́kọ́ gbé ẹpọ̀n sẹ́nu, tó kọ́kọ́ la kórópọ̀n fún ara ẹ̀ náà ló tó wá gbé ẹpọ̀n yẹn ló kì í sínú òbò ara ẹ̀. Sọ pé ó fagídí dómi ò síbi yẹn. Ẹ̀hẹ́n, so kò fagídí dóyàwó ẹ̀ o. Ìyàwó tiẹ̀ fi inú fídọ̀ gbogbo lọ fún. Tí ẹ bá wo mọ́ṣáláṣí, àwọn ìyàwó oníyàwó ni wọ́n kó bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Tí ẹ bá wo àsálátù, ìyàwó oníyàwó ló kún bẹ́ẹ̀ jọ. Kílẹ̀ rò pé ó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ yẹn? Use your brain, tactics. Ó máa ń yà mí lẹ́nu fún ẹ̀yin ọkùnrin amúgbó kan, orí yín ò pé rárá o. Ìwọ ti já, o ti rí wípé kí ni irọ́ ni àlá o, irọ́ ni Muhammadu, ẹ̀sìn màlẹ̀ irọ́ ni. O ti wá já. Ìyàwó tiẹ̀ ó wá ń ṣorí kunkun, ó wá ń ṣe wàmọ́wàmọ́ mọ́ ẹ̀sìn màlẹ̀, ẹ̀sìn ẹlẹ́sìn ohun ẹrù ẹlẹ́rù, ẹrù àwọn ọmọ Kùrẹ́ṣì. Ìyàwó tiẹ̀ wá kọ̀, kò fẹ́ jù yẹn lẹ̀ o. Kò jẹ́ kí n sọ fún nǹkan fún ẹ. Olórí burúkú ìyàwó ló fẹ́, olórí burúkú alágbèrè obìnrin ní. Gbà mo ṣe sọ fún ẹ, olórí burúkú onírìnkùnrin obìnrin ni. Ó fẹ́ máa fẹ̀sìn bọ́ ẹ lójú kó lè máa ráyè fi ẹ̀sìn purọ́ láti jáde lọ dóko ni. Ìyàwó tiẹ̀ tó bá ń ṣe wàmọ́wàmọ́ mọ́ ẹ̀sìn máa lé pẹ̀lú ibi tójú làdé yìí, Tó bá sọ ní bàbá tí ò gbọ́, tó bá sọ ní korodo tí ò gbọ́, tó bá sọ ní gbangba tí ò gbọ́, ó ń dóko mọ́ ẹ lára ni, ó ń dóko mọ́ ẹ lára ni. Bàbá ẹ̀ mi sọ fún ẹ. Ó fẹ́ kó máa rí òun bí obìnrin gidi ni. Tóun bá ti wá ju ẹ̀sìn ìmàle sílẹ̀ o, kò sí nǹkan tó fẹ́ fi máa bọ̀ ẹ́ lójúmọ́. Ẹ̀ wàá wá rí irú obìnrin tó jẹ́ gẹ́lẹ́ bọ̀, ẹ̀sìn ọwọ́ ẹ̀ yẹn ló fi mọ̀ ọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ irú ọkọ tó fẹ́, irú ìyàwó tó fẹ́ o, torí pé kí ni? Ẹ̀sìn ni. Ọ̀pọ̀lọpọ̀ wá wò ọmọ yẹn ń kírun dáadáa, ò ní criteria tàbí choose àwọn ìyàwó wa. Àti fẹ́ wọn náà, a máa máa manage wọn lọ náà ní. Àmọ́ iyì ibẹ̀ ni pé tó bá ti kúrò nínú ẹ̀sìn burúkú, ẹ̀sìn ìmàle yẹn, o gbọ́dọ̀ pé ìyàwó tiẹ̀ ṣàkíyèsí, òun náà gbọ́dọ̀ kúrò nínú ẹ̀sìn yẹn àtàwọn ọmọ tẹ bí o, kò dẹ̀ fún ní evidence like water. Lẹ́yìn gbogbo evidence bíi water tó fi hàn, ó tún wá máa bá yáàgì o. Àsọkùnrin, ìmọ̀ràn mi fún ẹ ní wípé kí ni? Yàgò fún irú obìnrin bẹ́ẹ̀ yẹn nínú ilé o. Máa fura sí i, kò bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́. Má jẹ oúnjẹ ẹ̀ mọ́, má bá sùn mọ́, yàgò fún ibùsùn ẹ̀. Àmọ́ rántí o, má fi ebi pa o, no matter what, má fi ebi pa ìyàwó ẹ̀. Wọ́n fi ebi pa obìnrin, má dẹ̀ lù èèyàn, lù ìyàwó ẹ̀, èèwọ̀ ni. Jẹ́ n sọ àṣírí kan fún ẹ, àsọkùnrin, kò síwà burúkú tó lè máa wù tó lè ní lọ́wọ́ tó o bá ti fi ebi pa ìyàwó ẹ̀, tó o ti lù ìyàwó ẹ̀, kò síbi tí ìyàwó ẹ̀ ti fẹ́ rojú ẹ̀ tó fẹ́ jáde láyé, ó máa máa jẹ̀bi ni. Torí nítorí máa kọ́kọ́ béèrè lọ́yẹ̀ pé ṣó fi ebi pa ẹ́? Wà ní àní ara. Ṣó lù ẹ̀? Àní ara. Sọ pé alẹ́ ní kí wàá ní complain ẹ̀, gbogbo ọ̀rọ̀ ẹ̀ máa máa dàbí ọ̀rọ̀ wèrè létí àwọn èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó ń ṣe wàmọ́wàmọ́ mẹ́sìn ìmàle, ẹ̀sìn burúkú tó fi máa ń bà ló jẹ́ yẹn ni ò mọ̀ wípé kí ni ànábì Muhammadu táwọn ń jà fún, ó febi pa Aisha, tí Aisha pariwo wípé kí ni, ah, Muhammadu febi pa mí o. Ànábì tí wọ́n ní kí ìwọ kò kọ ẹ̀yìn sí àwọn ẹbí tiẹ̀ torí títí ẹ̀, ṣé ìwọ lù ìyàwó tiẹ̀ rí? Ṣé ìwọ febi pa ìyàwó ẹ̀ rí? Ànábì febi pa ìyàwó ẹ̀, ó febi pa Aisha, Aisha pariwo. Ànábì lu Aisha, Aisha pariwo. Ìwọ ò dẹ̀ lu ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó tiẹ̀ ń sọ pé ìwọ kèfèrí ẹ. Ìwọ tó febi pa ìyàwó ẹ̀, ìyàwó tiẹ̀ ń fojú kèfèrí wò ẹ̀. Ìwọ tó lu ìyàwó tiẹ̀ rí, ìyàwó tiẹ̀ ń fojú kèfèrí wò ẹ̀. Muhammadu tó ń lu ìyàwó ẹ̀, Muhammadu tó ń febi pa ìyàwó ẹ̀, wọ́n wá ń sọ wípé kí ni kí ìyẹn gangan ní role model. Ìbá ṣe pé ọkọ ẹ fẹ́ jẹ́ mùsùlùmí òdodo ni, ó yẹ kí ọkọ ẹ bẹ̀rẹ̀ sí febi pa ẹ́, kọ́kọ ẹ bẹ̀rẹ̀ sí lù ẹ́, torí pé ó gbọ́dọ̀ kọ́ ṣànábì Muhammadu. Ṣe sọ pé ẹ̀yà wòrẹ́ ẹ̀yin obìnrin ẹ̀gbọ́n, ẹ̀sìn burúkú tẹ gbé dání, ẹ̀sìn ìmàle yẹn, ayé ẹ̀yin obìnrin ló máa padà bàjẹ́ jùlọ. Ẹ̀yin obìnrin lè máa lùsùn. Ìyàwó tí ò bá ti gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, tó ń bá a sọ wípé ẹ̀sìn ìmàle irọ́ ni, tí ò dáhùn o, fún lóúnjẹ, má dẹ̀ lù. Àmọ́ occasional gift, occasional àsun, occasional shawarma, occasional perfume yẹn, occasional bàtà, occasional lingerie yẹn, stop ẹ̀, má rà fún mọ́, má fi ọ̀rọ̀ lọ́ mọ́ pátì sórí ọwọ́ ẹ o. Tó bá ṣe léyìí, ohun tó ń rùn láàrin yẹn, ó máa fojú hàn gbọ̀ngàn, wàá mọ tó ń gbó wọn. Irú ìyàwó tó fẹ́, wàá wá mọ̀ ń gbà yẹn, torí o fẹ́ lo àṣẹ gẹ́gẹ́ bí ọkọ, o fẹ́ fi discipline ẹ̀, reaction ẹ̀ tó dá àṣẹ ń sì wọ́n máa study. Wò ó, má lọ máa bẹ̀rù wípé kí ni irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn ó máa ba ìgbéyàwó ẹ jẹ́ o. Tí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn tó bá ba ìgbéyàwó ẹ jẹ́, orí bẹ́ẹ̀ ṣe nìyẹn o. Torí òrí ìyàwó yẹn ò ṣe ìyàwó gidi in the first place. Ó kàn ìbánéjì sínú marriage yẹn, ó fẹ́ fìyà jẹ lọ́jọ́ iwájú ni. Àṣírí ẹ̀ sáré tú. Ó yá máa dúpẹ́ lọ́wọ́ orí ẹlẹ́dàá ẹ̀ ní wípé kí ni ó lọ dàgbà mọ́tọ́. Ọ̀pọ̀lọpọ̀ arúgbó ló padà lọ mọ́tọ́, ọ̀rọ̀ wọn ti wọ́yìn wọn mọ́tọ́ lè ṣe mọ́. Ó ṣì wà lọ́dọ̀ ní ìsìnkú tí agbègbè sẹ́gbèsè ayé ẹ lọ́nà tó rọrùn. Ẹ̀yin ọkùnrin wa, mo fẹ́ kí ẹ mọ̀ wípé kí ni àwọn obìnrin wa tẹ̀ ń wò yẹn, gbogbo wọn ni wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Má jẹ́ kí anybody tàn ẹ́ o. Àwọn obìnrin wa, bàbá ńlá gaslighter ni wọ́n o. Obìnrin àwọn lọ́ọ́ máa ṣẹ̀, wọ́n tún máa wá gbogbo ọ̀nà láti fi ẹkún, ọgbọ́n àrékérekè àti ète láti lè manipulate ẹ, kó jẹ́ pé ìwọ ló máa dàbí ẹlẹ́ṣẹ̀. Ìṣọwọ́ obìnrin. Èmi sọ wípé obìnrin ò dáa, ara ń ta fi nífẹ̀ẹ́ wọn nìyẹn gẹ́gẹ́ bí obìnrin. Àmọ́ èèyàn máa ń love obìnrin pẹ̀lú ojú ẹ̀ ní lílà alẹ́ báyìí. Èèyàn ń love obìnrin kó wá díjú ẹ o, kó lajú ni mo ń sọ fún. Ẹ̀sìn ìmàle ó ti káàsì lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Ìyàwó tiẹ̀ wá ń ṣe wàmọ́wàmọ́ pẹ̀lẹ́sìn yẹn, pẹ̀lú gbogbo evidence tó fún ìyàwó tiẹ̀. Ó wá wà ẹrù àwọn ọmọkùnrin ṣì máa yá o. Ó fẹ́ jẹ́ mùsùlùmí òdodo. Mùsùlùmí obìnrin gan, ibi gbọ́dọ̀ pa ẹ̀. Mùsùlùmí òdodo, ibi gbọ́dọ̀ pa nítorí pé Aisha mùsùlùmí òdodo ni, Muhammadu fi pa. Ó yẹ kí wọn náà kó fi ibi dán ìyàwó ẹ̀ wò, kó lè mọ̀ pé mùsùlùmí òdodo lòun tó sọ pé òun ti yàwó rẹ̀. Mùsùlùmí òdodo, apààyàn ni wọ́n, dájú ọ̀kálá, ajẹni nípa ajẹnirun ní gbogbo wọn. Mùsùlùmí òdodo nìyẹn. Àwọn aláyé bàjẹ́, àwọn tó jẹ́ pé kí ni poverty ló máa ń mú ní ọ̀rẹ́ ààyò, àwọn tí wọ́n ń pè ní mùsùlùmí òdodo nìyẹn. Gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀sìn ìmàle. Àmọ́ ó ṣe ní láàánú wípé kí ni àwọn ẹlẹ́sìn ìmàle ò mọ ohun tó wà nínú ẹ̀sìn wọn. Ìyàwó tiẹ̀ tó wá kọ̀ tí ò fẹ̀sìn ìmàle sílẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ ni. Ó fẹ́ kógun jà ẹ́ ní, nítorí pé kí ni Àáfàá kan ó wà ń kọ̀rọ̀ ibì kan tó ti ń whisper síyàwó tiẹ̀ létí àwọn verse burúkú, àwọn àdìsí burúkú yẹn. Ìyàwó tiẹ̀ ó ti ń rí ẹbí ẹlẹ́bọ, ó ti ń rí ẹbí kèfèrí, ó ti ń rí ẹbí ọ̀tá àlá o. Ọjọ́ òkú ẹ̀ báyìí ó kù sí ẹ̀dẹ̀. Ìwọ tó bá mọ obìnrin dáadáa, wàá mọ̀ wípé kí ni, èèyàn kan péré ni obìnrin máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Èèyàn kan ló máa ń gbọ́rọ̀ sí lẹ́nu by nature. Obìnrin wá òjòjò àwọn ọkùnrin lọ. Tàbá ní kan fi wálẹ̀ kó nígbà kó máa ṣe tó wù á, obìnrin ya wèrè o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kí ni, ojúṣe fún àwọn ọkùnrin ni láti tame wọn. Àwọn la máa mú wọn so. Tí obìnrin tó bá go wild, destruction tó tó láyè yóò sì kódà lọ́pọ̀lọpọ̀ gbà, destruction wọn kò kí ń ṣe túnṣe, wọ́n máa ń destroy ni. Tóbìnrin bá destroy, ó máa destroy ara ẹ̀, ó máa destroy gbogbo nǹkan tó wà ní sàkání ẹ̀. Àròjinlẹ̀ wọn òkun tó wọ́n burú gan ẹ̀, wọ́n burú gan. Ìwọ obìnrin yẹn, so ìyàwó tiẹ̀ tó ṣì ń wo koko mẹ́sì yìí, ó máa bà tiẹ̀ jẹ́ ni. Torí pé kí ni, ó ti ń gbọ́rọ̀ sáàfà kan lẹ́nu, àfà kan ló kì í láyà ẹ̀, o ti fi àwọn verse kan dì. Ìwọ iṣẹ́ owó ẹ̀, iṣẹ́ tiẹ̀ láti tú. Tó bá wá rí tú, ẹlẹ́kọ̀ọ́rún ti ń polówó fún ẹnìyẹn. Gbogbo wa la mọ̀ wípé kí ni, ẹni tí obìnrin bá ń gbọ́rọ̀ sí lẹ́nu, ẹpọ̀n ẹ̀ yóò máa tutù mọ́ òbò irú obìnrin bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ mọ̀ wípé kí ni, ọkùnrin tí wọ́n bá ti ń ba lóyàwó tiẹ̀ o, ikú ẹ̀ báyìí tú ẹ̀ ni, tú ẹ̀ báyìí ló máa kú, tú ẹ̀ ó kú gbé nìyẹn. Wàá wá máa sunkún wèrè lọ́nà ọ̀run, wàá máa ń ṣe rádaràda dọ́run. Ìwọ ọkọ dọ̀dọ̀yọ̀, tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá o, tó bá wá kó ìwọ nìkan sínú kòtò gìrìwò nígbà tí àáfàá bá ti kọ́ ìyàwó tiẹ̀ kó pa ẹ́ dànù. Wàá wá tún èrò ara ẹ̀ pa lọ́nà ọ̀run, àkútúkọ̀ ẹ̀ lọ́nà ọ̀run. Wọn bá ta sọ lẹ́yìn, Ọlọ́run lè ṣe lásán mọ́ fa àlà máa sọ ẹni máa gbọ́. Subhana rabbika.